Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo débọ̀ lónìí, mo kò lè ṣe èmi Ajísọ́lá ọmọ irú lágbókò ọmọ ẹ̀rí àbájẹ́ ọmọ àbẹ̀rọ̀. Àkọ́lá wọlé igbó nílé jẹ́ wọn òbí nígbà kankan lágbára ọlọ́run ọba. Wà á gbógbó bí olúgbògbò tí gbó. Wà á gbó bí olúgbògbò tí gbó. Wà á gbó bí àgbàkan àgbàkan. Tó fọmọ ogún sóde lọ́rùn ògùn yọ gidi ògùn yọ gidi. Kò sí bọ́ ṣe lè pẹ́ láyé tó. Mo láàdì mẹ́sàárẹ̀ ọmọ lágbára ọlọ́run ọba ìrìnàjò aláwùrà ẹgbẹ́ àwọn.
Àrẹ̀mú àgbè Akọ́láwọlé o. Orí ìwọ tó sọdún èyí wá ṣe tẹ̀mí sí. Oṣó ló bá sọ pé kò kú kò kú. Akọ́láwọlé sọ fún wọn pé kìrì lẹ́sẹ̀ bọ̀ ọjà. Ìwọ ni ó ṣòro olúwa rẹ̀. Àjẹ́ ló bá sọ pé kò kú kò kú. Akọ́láwọlé sọ pé kìrì lẹ́sẹ̀ bọ̀ ọjà. Ìwọ ni ó ṣòro olúwa rẹ̀. Àpáàdì ní síwájú fọ̀nà. Iná ni ó síwájú ẹni tí ó kẹ̀ wọ́n. Táyà máa ké gbàjarè káàkiri.
Lẹ́bí o, Akọ́láwọlé o, máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi dáadáa. Wọ́n ní ẹ̀fún ọmọdé, èkìtì ọmọ òye, ẹ̀fún kan kì máa yé, ènìyàn gbọ́dọ̀ nílẹ̀, àpẹta rírò, oníṣẹ́ náà kan gbọ́dọ̀ jẹ́ mọ́ mi, bàbá ọlọ́pàá olùdìbò ìbọn, olùgbòdò balọ̀run, inú bíbí, òbíṣẹ́ rọ́mọ, ẹ̀rọ, ọ̀gọ̀rọ̀ lẹ́rọ, orí adẹ́tù, àbíwá pẹ̀lẹ́, òun ló fi jáde rán, orí bá dé olóko, níjọba ní oko, ẹ̀wọ́ àbọ̀ọ̀nà, níjọba ẹ̀wọ́ àpọ̀, igi kọ̀pẹ̀, akọ́jọ́ tàbí ọ̀pẹ̀ wọ̀n, ọmọ aráyé, wọ́n péjọ ṣàánú rẹ̀.
Àwọn ọlọ́run tó yìí tèmi ní ògbómọ̀ṣọ́ nílé bàbá rẹ̀. Bàbá ilé mi dé o. Owó bàbá tèmi tọ́pẹ́. Ògbómọjúkun ògbóṣẹ̀kì. Ìlú tá a ti jiyàn. Ìlú ọ̀hún láti ìjọba ká tó fẹ́ kọyọ̀kan lè ní Akíntọ́lá ọmọ ayé máa jà kára jẹ́ ọmọ kan lọ.
Akọ́láwọlé o. Ṣọgbọ́n kan ṣe wí ní àbọ̀ sọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ ọmọ Ògbómọ̀júkú. Ìlú tàtí jiyàn tàtí mùkà tàtí jọ̀kà kátó mú kọ̀yọ̀kọ̀ yíyá Akíntọ́lá ọmọ fàdérẹ́ra àjàlájẹ ọmọ kan lògùn ọmọ àgbẹ̀.
Ọmọ oníkọ̀yí ni wọ́n máa gbà yòó. Yóò bí lọ́lú o. Lọ́dọ̀dọ̀ ẹ̀kí ọmọ arógbó ọmọ àpàdé ikú tó kún kankan kó kánlẹ̀ kó kú ọmọ àbàjẹ́.
Bàbá mi ò fi dá ọmọlẹ́ o. Ó bá ilé ẹjọ́ o, ẹgbẹ́ òkèlè bí àdìmẹ̀jọyè. Ọmọ bàbá kọlà àjọba, bàbá kọlà fìjòyè. Òkú kan yàgà nítorí ilé. Wọ́n lọ tẹ̀mí bẹ̀ ọmọ gbogbo gbogbo lọ́wọ́ ọba. Ọmọ gbọ́yìn, ọmọ gbọ̀yìn, ọmọ gbọ̀yìngbọ̀yìn. Lórí lórí lọ́rọ̀ ẹ̀jẹ̀ ìjọ́sí, òjẹ́
Ọmọ àlùfọ́lá gbèsè ọmọ àlùfọ́lẹ́jọ́ olùbẹ̀rẹ̀ fọmọ ìyá olùwàkàlẹ̀ fọmọ lọ́mọ ògbórí olólùfẹ́ ògbórí olólùfẹ́.
Orí ẹlú lẹ́ni ẹ̀rílù lọ́nà òkú àlùkòkè dára àlùkò ta kíẹ́kíẹ́. Orí ó àyẹ̀gbẹ́ irúnmọlẹ̀ àtúntì ẹ̀ṣẹ̀ ọmọ mo ní kò yí ọba nílẹ̀ ogun gbogbo dé. Eríkọ́ méje lásìkò nílé bàbá yìí èkèké ni mo sì mọ̀. Adákọ́sà ogun ní lọ, ọlọ́bẹ̀ ìsìlò ogun ní lọ, ẹni pínpín ogun ní lọ, pátákó síwájú ọlọ́wọ́ àtẹ̀lé enímọ̀ àlàyé adákàtàkó oní ó sọmọ ẹ̀kan ìyókù ọ̀sẹ̀sẹ̀ kò yí ogun òbí lọ ọ̀sẹ̀sẹ̀ kò yí mo rẹ́rìn lè kókú lójú ẹlẹ́gà kò sùn dé níjọ́ ogun dé gbogbo àwọn òyìnbó tàgbàkà lẹ́yìn wọ̀ọ̀rọ̀ ọ̀rọ̀ ìkòyí ọ̀rọ̀kùnjà ó jà kúrú yóò lójú ọmọ dákú takọ́kọ́rọ́ àwọn òkú méjìlí ọmọ ẹrù ìsàn ìsàn yóò bí lójú gbẹdẹ gbẹdẹ nínú bẹ́ẹ̀ni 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 lọ́dún kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.